Àǹtí mi, ẹ má fọ̀ fún, ẹ má fọ̀ fún.
Tí bá bò yín mọ́lẹ̀, tí bá ra yín mú.
Ẹ má fọ̀ fún, ẹ má fọ̀
Ǹjẹ́ yín náà ti gbọ́ ohun tó ṣe ọmọbìnrin tó kópa àkọ́bí nínú fíìmù Ìyá eléyìí tí Mide Martins ṣe, tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Pẹ̀lúmi? Bí apá kẹta sì ṣe ń bọ̀ lọ́nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti fojú sọ́nà o. Ariwo wípé ǹjẹ́ apá kẹta ó sì gbé jáde báyìí ńláriwo táwọn èèyàn ń pa káàkiri. Ẹ wá gbọ́ wìrìwìrì ohun tó ṣẹlẹ̀ sọmọbìnrin yìí o. Ìkúnlẹ̀ abiyamọ o, òkú ọ̀rọ̀ ńlá eléyìí tí wọ́n jù lù Lateef Adédìméjì ohun aya rẹ̀ ọmọ ti di wàhálà ńlá báyìí o, tó sì já sí wípé bí Lateef Adédìméjì àti aya rẹ̀ tí wọn ò bá tètè wá nǹkan ṣe sí i, eléyìí ó lé o. Ǹjẹ́ yìí náà ti gbọ́? Ẹ̀jẹ̀ ń gbé sí yín létí o. Bákan náà, ẹ̀sùn ìbálòpọ̀ eléyìí tí wọ́n fi kan ìyàwó Mohbad, ìyẹn Wùmí, láàrin òun àti Sam Larry.
Àwọn olòṣì méjì, ẹ bá mi tag àwọn méjèèjì, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag Bella Shmurda. Bella Shmurda, olórí burúkú, ò ní kúre, olòṣì. Ibo ló ti rí $4 million tó sọ pé wọ́n ta lé fún ẹ, wọ́n lu jìbìtì fún ẹ? Ṣó ra lé ni? Olórí burúkú, owó Mohbad tó ná ni Ọlọ́run mú ẹ. Gbogbo ibi tó bá máa jẹ́ ọmọ máa lù ẹ́ jìbìtì ni. Bella Shmurda, Bella.
Tọ́ àwọn kan ti fa gbùrú báyìí lórí rẹ̀ báyìí o, tí gbùrú náà sì ti fagbó. Afẹ́fẹ́ láti fẹ́ bẹ́ẹ̀ la sì ti rí fùrọ̀ adìẹ báyìí. Ẹ fìdí lè kẹ́jẹ́ ń tètè gbé yín débẹ̀ ní kánmọ́nkóbó ẹ̀yìn tí a. Lórí ọ̀rọ̀ Wùmí, ìyẹn aya Mohbad olóògbé ni, Bukky Jesse mọ̀ ti fọ́ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló tú àwọn àṣírí kan pẹ̀lú táwọn èèyàn ń gbé pò yẹnu lọ́wọ́lọ́wọ́ níta nígboro ayé lọ́wọ́ báyìí, tí wọ́n ń pariwo pé àṣírí ìbálòpọ̀ tó wà láàrin Wùmí àti Sam Larry mọ̀ ti tú ta. Eléyìí gbẹnu tán wọ́n lẹ́nu oníkàn báyìí lẹ́yìn tí mo ń gbọ́ pọ́n. Ẹ jẹ́ á play rẹ̀ fún yín kẹ́yìn náà fetí kọ ohun tí Bukky Jesse sọ síta tó sì tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ síta.
Something. Naira Marley, ìwọ lọ̀rọ̀ mi fẹ́ bá wí lọ́sàn-án. Naira Marley, Naira Marley, it is so unfortunate ipe pẹ̀lú gbogbo bí Ìyábọ̀ ṣe bà ẹ́ lórúkọ jẹ́. Naira Marley, let me shock you this afternoon. Kò sí nǹkan tó lè mọ́ ṣe, o ò lè regain ẹ̀ mọ́. Naira Marley, gbàgbé ẹ̀. Naira Marley ò gbọ́ mi ṣá. Ìwọ ló wá jẹun tó ń kọrin ní night club. Naira Marley, ìwọ tí gbogbo ayé tó fẹ́ relate mọ́, tó fẹ́ bá ṣe tẹ́lẹ̀, Ìyábọ̀ owó sùsùsùsù o ò sí níbi tí Mohbad ti kú. Àṣànà Ìyábọ̀ gan confirm fún wa pé inú ilé ni Mohbad kú sí. Ẹ gbọ́ mi ṣá. Ìyábọ̀ Òjó gangan sọ pé inú ilé ni Mohbad kú sí, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó bọ́ta, ó ní Naira Marley àti Sam Larry ló ń pa Mohbad. Ẹ bá mi dì mú ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. Naira Marley, tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ VDM, mo dẹ̀ máa sọ kíríkọ̀ fún yín lẹ́nìí. Gbogbo yín sọ pé VDM dákẹ́, VDM dákẹ́. VDM ò dédé dákẹ́ o. Ọ̀nà ẹni tó bá ṣípá la máa ń gbé. VDM ready láti ja ìjà yẹn tán. Naira Marley ni ò gbà. I will tell you all for free today. And Naira Marley, jẹ́ kí n sọ fún ẹ sórí orúkọ ẹ àti gbogbo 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 brand ẹ tí Ìyábọ̀ Òjó bàjẹ́. Naira Marley, tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run bá ń jẹ́ ọ̀run, o lè regain ẹ̀ mọ́. Kò ṣe pé Naira Marley, I will tell you this for free this afternoon. Naira Marley, gbogbo pé Allah will do it yẹn, gbàgbé ẹ̀. Jẹ́ sọ fún ẹ, Ọlọ́run máa ṣe lóòótọ́ o, but wọ́n ní kí ilẹ̀ tó pa òṣìkà, ohun rere á ti bàjẹ́. Ìtura ìlànà ṣe sọ pé pa wọn kan tó pa ẹ́, bá tí wọ́n jẹ́ kó tó bá tiẹ̀ jẹ́. Ẹ rí pé I no dey gree for anybody lórí social media. Wá fún mi kí n wá fún ìyá ẹ, máa ẹ́ńtà ẹ, máa ẹ́ńtà ẹ. Ayé àtijọ́ ni wọ́n ní ẹ aláwọ̀ èèyàn máa pè mí sí, àwọn ọ̀rẹ́ mi wá ní, "Bukky, ṣó ti ń lo bánà ni?" Àwọn máa ń wò pé Bukky ti yàtọ̀ gan. Bukky tá mọ̀ ní 2018, twenty kìíní kan. Ah, máa ní lórí Bukky ni wọ́n lórí social media, wọn kọ̀kọ́ bá tèèyàn jẹ́. Tó bá wá fún mi, máa kọ́wọ́ bọnú ayé ẹ̀, máa tú gbogbo ẹ̀ síta báyìí. Ẹ gbọ́ mi ṣá. Náà kí ló fẹ́ fàyọ? Mo ń sọ fún yín lè ní cut fídíò yìí. VDM ready láti fight ìjà yẹn, láti fi wà Ìyábọ̀ Òjó wọn gbogbo ayé. Naira Marley stopped it for reason best known to him. Naira Marley sọ pé ẹ òun fi gbogbo ẹ̀ sílẹ̀ fàlà, ìtorí àwọn àáfàá tó wé láwà ní ńlá yẹn, wọ́n ti lọ bá Ìyábọ̀, lọ bá wọn kọ́ bóun bẹ́ẹ̀. Ó lọ báyìí tó máa ń pààyàn sórí ilẹ̀ yẹn, tó ń talẹ̀ yẹn náà, ìyẹn náà bẹ Naira Marley. Naira Marley náà wá dákẹ́. Kò sẹ́ni tó sọ pé kó fìyà jẹ Ìyábọ̀, but kí Ìyábọ̀ kọ tiẹ̀ bọ́ta kó ní, "Ẹ̀yin èèyàn mi o, Naira Marley ò lọ́wọ́ sí kinní yìí o." Á redeem image Naira Marley díẹ̀, but Naira Marley dúró de pé ẹ Allah will do it. Naira Marley ṣe fẹ́ gbọ́, Wọ́n á ti bà tiẹ̀ jẹ́ tọ́lẹ̀ ti bàjẹ́ tán fún ẹ báyìí. Naira Marley, kò sátúnṣe, because mo wá rí i pé ìwọ tó ti ń command the
Ọ̀rọ̀ lẹ́yìn náà mọ̀ ti gbọ́ yìí, kí lẹ́yìn rí sí i? Ẹ já mọ̀ lábẹ́ fọ́nrán yìí o, ìyẹn ní comment section. Ẹ já méròǹgbà tiyín tọ́ lórí ọ̀rọ̀ Lateef Adédìméjì àtaya rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìyá ẹ̀ta àti bàbá ẹ̀ta, àwọn èèyàn fẹ́ràn wọn dáadáa. Ọmọbìnrin kan lọ bọ́ sórí ayélujára tó sì tú àṣírí ńlá lẹ́yìn tí àgbọ́sọgbánù tó ní agbára gidigidi ni. Ó ní ẹ kíyèsí dáadáa, Lateef Adédìméjì òun kọ́ ló ní ọmọ ẹ̀ta eléyìí tí ìyàwó rẹ̀ ń gbé káàkiri yìí. Ọ̀rọ̀ ńlá mọ̀ sọ lórí ayélujára lálẹ́ àná, ní comment section dàrú. Bẹ́ẹ̀ làwọn mìíràn sọ wípé abájọ tí ò fi fẹ́ ká rójú ọmọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kò bá kò gbé ni wọ́n mọ̀ jù lu ọmọkùnrin Lateef Adédìméjì. Oko ọ̀rọ̀ ńlá bọ́, ṣùgbọ́n mo fẹ́ràn ipa ribiribi tí Mọ́bímpé aya Lateef Adédìméjì kó. Ẹ̀yin èèyàn tẹ́ bá rí aya Lateef Adédìméjì yẹn, Mọ́bímpé gangan, ó faraya, ó wí pé tọ́ ó di dandan kóun gbé blogger yìí lè rí ẹjọ́ o, ó sì di dandan kí blogger yìí kó wá fún òun ní ẹ̀rí àrídájú. Bẹ́ẹ̀ sì ni tóun ò bá fi mú blogger yìí fọn fèrè, tóun ò bá fi dánrin kọ́ mọ́ pò òun ní Mọ́bímpé mọ́. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń kanrin Mọ́bímpé náà lápá pé ó di dandan kó gbé ìgbésẹ̀ ńlá lórí ọ̀rọ̀ blogger ọ̀hún, torí pé tí ò bá ṣe bẹ́ẹ̀, pẹ̀lú bó ṣe sọ pé Lateef Adédìméjì kọ́ ló lọ́mọ, pé ẹ̀tọ́ lẹ́ni tí Mọ́bímpé bí ọmọ fún. Wọ́n ní tí ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n ní ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ́dẹ́ o. Wọ́n sì ní tọ̀ bá tètè gé eléyìí níka báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọmọọmọ sọ irú ọ̀rọ̀ báyìí káàkiri ìgboro. Wọ́n ní kí Mọ́bímpé tètè gbégbèsè lóòótọ́ àti lódodo, bó ṣe fọwọ́ gbáyà pé blogger ọ̀hún gbọ́dọ̀ fojú ba ilé ẹjọ́. Ọ̀rọ̀ yìí ní agbára torí ayélujára sì ti dàrú báyìí. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Mọ́bímpé, mọ́mọ́ sùn. Ẹ̀yin olólùfẹ́ Mọ́bímpé, ẹ mọ̀mọ́ gbàdúrà. Ẹ̀yin olólùfẹ́ Lateef Adédìméjì, ẹ mọ̀mọ́ sùn. Sẹ́mọ̀ wípé kò sí tí wọn ò sọ sí ọmọbìnrin yìí tó àtọmọkùnrin yìí gbogbo ìgbà tí wọ́n ń wojú Ọlọ́run, Ọlọ́run tó ń wá bò wọ́n lórí ọmọ tán, àwọn kan tó ti dìde o. Wọ́n ní Lateef Adédìméjì kọ́ lọ́lọ́mọ. Ọ̀rọ̀ yìí ti di wàhálà lórí ayélujára, ṣùgbọ́n mo dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí ìgboyà ńlá tí Mọ́bímpé ní àti bó ṣe dìde tó ní ọ̀dà náà blogger ọ̀hún kó pàdé òun lé ẹjọ́ o, kó sì mú ẹ̀rí àrídájú rẹ̀ dání. Bí bẹ́ẹ̀ kọ́, òun ò fi imú rẹ̀ fọn fèrè ẹ̀wọ̀n nírú ẹni bẹ́ẹ̀ ò sì kú sí. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Mọ́bímpé àti Lateef Adédìméjì, ẹ jẹ́ á mọ èròǹgbà tiyín lábẹ́ fọ́nrán ìbò tún ṣe ń lọ lórí ayélujára la ní amúwá sí tí ìgbọ́ yín o. Fíìmù tí Mide Martins ṣe tó pe àkọlé rẹ̀ ní Ìyá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń fojú sọ́nà fún apá kẹta sinimá ọ̀hún. Ǹjẹ́ yìí ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Pẹ̀lúmi, ọmọ tó jẹ́ ọmọ àkọ́bí tó fárígá nínú fíìmù ọ̀hún, tó ní sáàbàdà bàbá òun lòun ń bá lọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń pọ̀ ọmọbìnrin ní ọ̀dájú ọmọ. Sẹ́gbọ́n táwọn èèyàn fojú ọmọbìnrin rí láàrin ọjà? Bí Pẹ̀lúmi ṣe wà àárín ọjà báyìí làwọn ìyálọ́jà máa bu Pẹ̀lúmi so. Àwọn kan tiẹ̀ ti fẹ́ máa san létí, wọ́n ti fẹ́ máa nà kó tó di pé àwọn yẹn ní fíìmù ní í ṣe, kì í ṣe pé òun náà yọ ọmọ ọ̀dájú. Ipa tán ní kókó nínú eré òun ni Pẹ̀lúmi kó láàṣírí tí Pẹ̀lúmi bá kúnlẹ̀ láàrin ọjà níbẹ̀, gbogbo àwọn ìyálọ́jà pẹ̀tọ̀ òun ọ̀yọ́ ọmọ kọ́ mọ ipa tán ní kóhùn kó nínú eré òun, ní eré ọ̀hún, ìyẹn Ìyá ìní òun kó o. Eléyìí gbẹnu tán. Pẹ̀lúmi bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ àwọn ìyálọ́jà ní òun ti sọ pọ́jọ́ kíjọ́ tóun bá rọmọ yìí, tóun bá rí Pẹ̀lúmi, òun ọ̀nà ṣe léṣe. Bẹ́ẹ̀ lẹ́lòmínà sọ pé mo á ní máa gun ní nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sì sọ àwọn ẹ̀rí àti oríṣiríṣi ipa tí movie ọ̀hún náà kó. Ẹ jẹ́ ń play rẹ̀ fún yín, ẹ farabalẹ̀, ẹ gbọ́n táwọn èèyàn sọ láàrin ọjà nípa Pẹ̀lúmi, táwọn èèyàn kan fi ń wò pé tọ̀ tẹ́ ẹ bá lọ́nà tẹ́ ẹ lọ sí léṣe, apá kẹta kò ní wáyé o. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kápá kẹta fíìmù Ìyá yìí kó tètè bọ̀ sórí ayélujára, ẹ comment lábẹ́ fọ́nrán yìí gangan ní part 3 Ìyá apá kẹta ìjọ, ẹ tètè bá wa gbé jáde kán lè bá tètè wá nǹkan ṣe sí, kán lè gbé wá sórí ayélujára pẹ̀lú fún yín, ẹ̀yin olólùfẹ́ wa.
I go beat am like ah.
Ìkà ni yín o, ìkà ni yín o, àti pẹ̀lú ìkà ni yín o. Ah, kí ló dé? Kí ló dé?
Inspiration fíìmù yẹn.
Ah, mo sun ẹkún, ọkọ mi nínú òkú kí ni, ọkọ mi nínú òkú kí ni. Wọ́n ṣe wọ́n kó máa change mind ní kóòtù. Wọ́n ti ṣe wọ́n tún change mind o.
Ní part two nínú court, mo like mummy mi, mo ṣe kinní kan, mo wá wò ó pé kí lẹ́ni yìí fẹ́ sọ.
Bí àká pẹ̀lú ìyá kú ni o. Ó yà kú àdúgbò òun náà kú.
Wọn ò ní kú, ẹ̀ ní kú lágbára Ọlọ́run, ẹ̀ rẹ̀ ní bí ọ̀nà àti ọmọ lágbára Ọlọ́run.
The movie is real. The movie is real, 100% real, 100% real, 100% real. Ah, acting here, acting here. Ẹ look ẹ̀ gan. Ah ah, make the gidi gan gan gan.
Ẹ tẹ̀lé bàbá. Ẹ dájú
Ẹrú tí mo ti wá, kí ló tó máa ṣe báyẹn?
Ó tún wà bàtà ń ké báyìí.
Kí ló dé? Gidi báyìí ni pé why now? You look good.
Why do you do that? It's not good.
Ó wá fẹ́ jẹun, kò possible.
Ó máa ń ṣẹlẹ̀.
Tó bá jẹ́wọ́ náà, mo mọ àléyàn kan sọ nínú kinní pé true life story òun ló fi sọ tó ń sọ bẹ́ẹ̀. Ó gbogbo èèyàn gbóríyìn fún Mide Martins. Ibi tó kàn ti jẹ̀bi ni pé kò wọ́n má sọ pé bàbá yẹn ti kú. Nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ nìyẹn. Kó sọ wípé bàbá yìí wà láyé, òkú ayé ni o, kó sọ bẹ́ẹ̀, ó pè mí. Ṣùgbọ́n ìtara náà ló ta bó ṣe dá tọmọ.
Ọkùnrin ò dànù. Kọ́ má bínú báwo. Ẹ kí adúrú eke yẹn tí wọ́n ní bàbá yín lẹ fẹ́ tẹ̀lé lọ. Ẹ fọ́n ẹ fọ́n ẹ fọ́n. Ṣé nǹkan tó ṣe yẹn wà dá sí
Kó ṣe bẹ́ẹ̀. Ṣé ìyá fọ́tò pẹ̀lú ẹ̀?